TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Agbe ló laró, àlùkò náà ló losùn, ìran lékelèké báyìí ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún un. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ ní gbogbo ibi tẹ́ tí bá ti láǹfààní láti máa wò wá kedere, ìyẹn lórí ètò wa lónìí, Ojúmọ́ Aláyọ̀, ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Ẹ wò ó, àti kó kinní ọ̀hún dé, bẹ́ẹ̀ ti ṣe mọ̀ ọ́ jẹ, bẹ́ẹ̀ ti ṣe fẹ́ràn rẹ̀ bákan náà. Ẹ wò ó, láàárọ̀ tòní a ó tú gbangba yẹ̀wò oríṣiríṣi àwọn ìròyìn èyí tá a ti kó wá síwájú yín o. Ẹ wò ó, ẹ jẹ́ á tètè mú nǹkan mọ́kan ká sáré wọ inú abala àkọ́kọ́ lọ, ìyẹn abala ibi tá a ti máa ń mú àwọn kókó ìròyìn wá fún yín o. Ẹ wò ó, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kókó ìròyìn àkọ́kọ́ èyí tí ń bẹ lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Ó dáa, láàárọ̀ yìí, ìròyìn àkọ́kọ́ tá a máa láǹfààní àti máa kà fún yín ni wípé Ààrẹ Muhammadu Buhari mà ti sọ̀rọ̀ o. Ó wí nǹkan kan, ó sọ wípé ìdí rèé o tí àwọn kò ní lè fi ṣe àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, ìròyìn míì tá a tún máa kà fún yín, òun gan ló ti ṣe àfihàn rẹ̀ wípé níṣe ni àwọn olóṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní kọ̀wé béèrè fún àwọn ọlọ́pàá láti máa dúró gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò fún wọn, bó tilẹ̀ jẹ́ wípé kò sí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, ìròyìn míì tún wà èyí tó ń ṣe àfihàn ẹ̀ wípé àwọn ọlọ́pàá ni wọ́n ṣàdédé ya wọ ilé ẹni tí ń ṣe akọ̀ròyìn kan èyí tí a mọ̀ sí Àgbá Jalingo, tí wọ́n sì gbé lọ sí àgọ́ wọn. Bákan náà, ìròyìn míì tá a tún máa láǹfààní àti kà fún yín tẹ́tù máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn náà, òun ló ń sọ wípé àjọ tí a mọ̀ sí NUJ, ìyẹn àjọ àwọn akọ̀ròyìn, ni wọ́n ti bínú báyìí lórí ìgbésẹ̀ èyí tí àjọ NBC gbé nípa gbígba ìwé àṣẹ padà lọ́wọ́ àwọn ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ bíi 52. Bákan náà, ìròyìn míì tá a tún máa kà fún yín, òun ló ń sọ wípé ní ìpínlẹ̀ Zamfara, àwọn àgbẹ̀ ń bẹ̀, wọn kò ní nǹkan méjì míì tó lè ṣe àfi kí wọ́n lọ bẹ àwọn tí a mọ̀ sí agbésùnmọ̀mí láti dẹ́kun ṣíṣe ìkọlù sí wọn. Ẹ wo ìdí gan tán ìfẹ́ bẹ̀bẹ̀ ọ̀hún lẹ́ọ̀ máa gbọ́ láàárọ̀ tòní. Bákan náà, ìròyìn míì tá a tún máa láǹfààní láti mú wá fún yín, òun ló ń ṣe àfihàn rẹ̀ wípé àwọn tí ó jẹ́ agbésùnmọ̀mí kan tí wọ́n jí àwọn kan gbé lójúnà ọkọ̀ ojú irin ni wọ́n ti tún fi mẹ́rin míì sílẹ̀ pé kó máa lọ láyọ̀ àti àlàáfíà ní àná. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ìròyìn rẹ̀ lẹ́ẹ̀máa láǹfààní láti gbọ́ nígbà tí a bá wọnú abala kejì lọ. Ìròyìn yìí àti àwọn míì la máa láǹfààní láti kà fún yín láàárọ̀ tòní. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ jẹ mùkúntù ètò tòní. Ẹ wò, ẹ jẹ́ á lọ sókè lọ́nà tàbádé ká wá ka ìròyìn ọ̀hún wá fún yín gan lónìí sàn án.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo Ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti mú ìròyìn ọ̀hún kà fún yín gan lónìí sàn án òun la wọ̀ báyìí o. Ẹ wo, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní. Ìròyìn àkọ́kọ́ èyí tó wọ̀ mí kọ́kọ́ bà, òun gan ló wà nínú ojú ìwé ìròyìn The Punch fún tàárọ̀ tòní, lẹ́yìn tó sọ wípé Ààrẹ Muhammadu Buhari mà ti sọ̀rọ̀ níbi tó ti sọ wípé ìdí màrè o, ìdí gan rèé tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ò fi ní lè ṣe àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè yìí. Ààrẹ Muhammadu Buhari ni ó ti sọ̀rọ̀ náà jáde ní àná wípé ìdí gan rèé tí àwọn ò ní fi ṣe àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde láti ẹnu tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn tí a mọ̀ sí Fẹ́mi Adésínà, ní àná lólùlùwà Àbújá, ní ìgbà tí wọ́n gba àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba èyí tó dàgbà jùlọ ní àlejò ní olúùlúwa Àbújá náà. Ìròyìn ọ̀hún ló tẹ̀wájú wípé ìjọba àpapọ̀ ti gba ìwé kan èyí tí wọ́n pè ní Ọ̀rànsáyé, èyí tí ó sì ṣe àfihàn èyí tí nǹkan tí yẹ kí ìjọba máa ṣe láti rí wípé orílẹ̀-èdè Nàìjíríà tukọ̀ dàgbàsókè sí. A gbọ́ nínú ìròyìn wípé ìwé ọ̀hún ni wọ́n fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti ọdún 2011, tí ó sì ń ṣe àpèjúwe ìgbésẹ̀ tó kàn fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari tẹ̀wájú wípé òun ti ní kí wọ́n kó ìwé ọ̀hún báyìí, kí wọ́n sì bẹ̀rẹ̀ ní sinimá ṣiṣẹ́ lé lórí láti wo ohun tó tọ́ àti ohun tó yọ nínú rẹ̀. Ìwé ọ̀hún ló ti wá ṣàlàyé wípé ó yẹ kí ìjọba ṣe àfikún owó oṣù ní ìgbàkígbà tí nǹkan bá ti ń gbówó lórí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àmọ́ ààrẹ Buhari ti wá mẹ́nu bà báyìí o wípé àfikún owó oṣù kẹ̀, wípé ìyẹn ò ní ṣeé ṣe o, látàrí bí nǹkan ò ṣe ṣẹnure fún orílẹ̀-èdè wa Nàìjíríà, wípé oríṣiríṣi nǹkan lórílẹ̀-èdè yìí ti ń kojú látàrí ti COVID-19 èyí tí orílẹ̀-èdè Nàìjíríà kojú lọ́dún 2020. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ní ọdún 2020 ọ̀hún ní ọ̀pọ̀lọpọ̀ owó èyí tó pọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà sọnù látàrí bí orílẹ̀‐èdè yìí tí wọ́n ṣe ní kí àwọn èèyàn jókòó sílé kó má ṣe lọ sí ibikíbi. Bákan náà, ààrẹ Muhammadu Buhari tí wàá nàka àléébù sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ogun èyí tó ń wáyé lórílẹ̀‐èdè Ukraine àti Russia, lẹ́yìn tó wá fa kí nǹkan tún hán gógó lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní pé nǹkan yìí, ogun yìí gan ló jẹ́ kí nǹkan èyí tó kó wọ Nàìjíríà bí epo àti nǹkan míì kó máa wọ́n sí. Ó wá tẹ̀wájú wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yóò wá àwọn ọ̀nà míì láti rí wípé ìgbáyégbádùn òun ló wà fún ọmọ Nàìjíríà, tí wọ́n yóò sì rí wípé owó tí àwọn fún ọmọ Nàìjíríà ó tó wọn, ó sì ṣẹ́kù. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tó sì jẹ́ òṣìṣẹ́ látàrí bí wọ́n ṣe ń ṣiṣẹ́, tí wọ́n sì rí wípé wọ́n ń ṣiṣẹ́ fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn míì tọ́wọ́ bítúbà fún tàárọ̀ tòní, òun ló ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ olóṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n mà ti kọ̀wé púpọ̀ báyìí ó fi ránṣẹ́ sí àgọ́ ọlọ́pàá, tí wọ́n sì ń béèrè fún ààbò lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún. Ìròyìn ti fi ṣe àfihàn ẹ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé ètò òdìbò ti ń kanlẹ̀kùn bọ̀bọ̀bọ̀ létí ọdún 2023 ni ó ti jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olóṣèlú ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa kọ lẹ́tà báyìí o láti béèrè fún ààbò èyí tó pé lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá o. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ àwọn tó jẹ́ pé aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, léyìí tó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa béèrè fún àwọn ọlọ́pàá láti máa wá ṣe ìdáàbòbò fún wọn. Ẹni tí ń ṣàgbẹnusọ fún ilé iṣẹ́ ọlọ́pàá ọ̀hún, ìyẹn Múyìwá Adéjọbí, ní ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ náà ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, tó sì sọ wípé òótọ́ ni àwọn ti rí ọ̀pọ̀lọpọ̀ ìwé gbà ó, wípé kí àwọn rí wípé wọ́n kó àwọn ọlọ́pàá fún àwọn tí ó jẹ́ olóṣèlú kọ̀ọ̀kan láti rí wípé wọ́n pèsè ètò ààbò fún wọn. Ẹni tí ń ṣe agbẹnusọ ọ̀hún wá tẹ̀wájú náà rẹ̀ wípé àwọn sì ń gbé àwọn ọ̀rọ̀ ọ̀hún yẹ̀wò ni, bẹ́ẹ̀ àwọn ò tí kó ọlọ́pàá kankan síta. Tẹ́.
Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló ti fi hàn wípé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé, ìpani nípakúpa àti àwọn nǹkan míì ló ń ṣẹ̀ lórílẹ̀‐èdè yìí, léyìí tó jẹ́ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀‐èdè Nàìjíríà gan ò tí ì rí mú dáadáa. À ń tẹ̀wájú wípé lóòótọ́ àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún ti ń gbìyànjú tiwọn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò sí ohun tó tó láti gbógun ti àwọn oní àtìláàwí yìí. Bákan náà, ìròyìn ọ̀hún tẹ̀wájú pé kódà àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin fún ara wọn tún fún Ààrẹ Muhammadu Buhari ní ọ̀sẹ̀ 6 gbáko láti wá nǹkan ṣe sí, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò yọ kúrò nípò. Ìròyìn ọ̀hún wá ṣe àfihàn wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà ó tẹ̀wájú wípé ní báyìí àwọn sì ń gbé ọ̀rọ̀ ọ̀hún yẹ̀wò. Ó ṣeé ṣe kí àwọn fún àwọn kan, bẹ́ẹ̀ káwọn kọ̀ láti máa fún àwọn míì lẹ́yìn ìgbà tí àwọn bá ṣe àyẹ̀wò sí àwọn ìwé ọ̀hún, èyí tó ń béèrè fún àwọn ọlọ́pàá láti máa ṣe ìdáàbòbò fún wọn. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀, ṣùgbọ́n a kò lè kà á tán. Nínú ìròyìn míì tọ́wọ́ mi tún bá fún tàárọ̀ tòní, òun ló ń sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti gbọ́ wípé wọ́n ti ṣàdédé lọ mú ẹnìkan tó jẹ́ òǹkọ̀ròyìn tí a mọ̀ sí Àgbá Jalingo dé, èyí tó jẹ́ pé wọ́n sì máa gbé lọ sí olúùlú Àbújá lónìí. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé Àgbá Jalingo ọ̀hún ni wọ́n ti gbé báyìí tí wọ́n sì mú lọ sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní Alápẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ọ̀hún ló ṣe àfihàn rẹ̀ wípé Àgbá Jalingo ọ̀hún ni wọ́n ṣàdédé lọ sí ilé rẹ̀ tí wọ́n sì mú ìyàwó tòun tọmọ rẹ̀ ní dédé ọwọ́ ọ̀sán, léyìí tó jẹ́ pé Àgbá Jalingo ọ̀hún náà òun náà sì fi léde lórí ìròyìn wípé níṣe ni àwọn ọlọ́pàá ọ̀hún ti mú ìyàwó pẹ̀lú ọmọ òun tó sì ń béèrè nípa òun, kó di wípé wọ́n wá gbé òun lọ. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, Àgbá Jalingo ọ̀hún ni ó ti wà ní àgọ́ ọlọ́pàá tó jẹ́ pé wọ́n sì yóò sì gbé lọ sí olúùlú wa Àbújá ní òní. Ẹni tí ń ṣe ìyàwó rẹ̀ ìyẹn náà fi ọ̀rọ̀ ìdí ọ̀rọ̀ mọ́ múlẹ̀ wípé lóòótọ́ ni wọ́n ti gbé ọkọ òun, ṣùgbọ́n tó jẹ́ wípé òun ti ń gbọ́ báyìí wípé ó ṣeé ṣe kí wọ́n gbé lọ sí Àbújá ní òní. Lọ́wọ́ kan náà, tá a bá gbàgbé, nínú ìròyìn ọ̀hún ni a ti gbọ́ wípé ẹni tí ń ṣe Jalingo ọ̀hún ni ó ti sọ̀rọ̀ lòdì sí gómìnà ìpínlẹ̀ kan èyí tí ó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. A gbọ́ wípé ọ̀rọ̀ ọ̀hún ló wá fa gbọ́nmi sí omi òtó, léyìí tó sì jẹ́ wípé kí àwọn tí ó jẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní máa wá kiri. A gbọ́ wípé ọ̀rọ̀ ọ̀hún ló wà láàrin gómìnà ti ìpínlẹ̀ Cross Rivers èyí tí àti Àgbá Jalingo náà. A gbọ́ wípé Àgbá Jalingo náà òun náà ti mẹ́nu bà rí wípé ẹni tí ń ṣe DSP kan tẹ́lẹ̀ rí, ìyẹn Abba Kyari, ti kọ́kọ́ gbé òun rí nígbà kan rí tí ó sì sọ òun sẹ́yìn mọ́tò. Gbogbo ọ̀rọ̀ yìí ló kọlura wọn, tó sì jẹ́ wípé lọ́wọ́ bá kan báyìí wọ́n ti gbé Àgbá Jalingo. Nínú ìròyìn míì tọ́wọ́ mi tún bà láàárọ̀ tòní, òun ló ṣe àfihàn wípé àjọ àwọn akọ̀ròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn NUJ, ni wọ́n ti ń kọminú bínú báyìí lórí bí iléeṣẹ́ NBC ti ṣe gba ìwé àṣẹ ìgbóhùnsáfẹ́fẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ bíi 52 lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn tí a mọ̀ sí Nigerian Union of Journalists, ìyẹn NUJ, ni wọ́n ti kọminú bínú báyìí lórí ìgbésẹ̀ yìí tí NBC, National Broadcasting Commission lórílẹ̀‐èdè Nàìjíríà yìí gbé látàrí bí wọ́n ṣe gba ìwé àṣẹ lọ́wọ́ àwọn iléeṣẹ́ rédíò àti tẹlifíṣọ̀n lórílẹ̀‐èdè yìí wípé wọn kò sì gbọ́dọ̀ gbóhùn sáfẹ́fẹ́ mọ́ láàrin ọjọ́ kan ṣoṣo. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé àwọn iléeṣẹ́ ọ̀hún òun náà ní AIT, STV àti àwọn iléeṣẹ́ míì ètò lórúkọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn ọ̀hún wá ṣe àfihàn wípé iléeṣẹ́ ọ̀hún ni ó ní wípé kí àwọn tí ó jẹ́ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ọ̀hún kó má ṣe wá sórí afẹ́fẹ́ mọ́ láàrin ìṣẹ́jú 24. Ìròyìn ọ̀hún ní wípé gbogbo àwọn ìdí gan tí àjọ ọ̀hún fi ṣe ní kí àwọn iléeṣẹ́ ọ̀hún kí wọ́n kólé, kí wọ́n sì jókòó, kí wọ́n sì má ṣe gbóhùnsáfẹ́fẹ́ fún ìgbà díẹ̀, òun náà ní wípé látàrí bí àwọn iléeṣẹ́ ọ̀hún ti ṣe kọ̀ láti wá san owó léyìí tó jẹ́ pé wọn yóò fi fún wọn ní ìwé àṣẹ míì. Ìròyìn ọ̀hún wá ṣe àfihàn ẹ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ti ààrẹ pátápátá fún àjọ NUJ náà, ìyẹn Chris Isiogo, òun ló fi ọ̀rọ̀ náà léde wípé lóòótọ́ àwọn gbà wípé àwọn ọmọ ẹgbẹ́ àwọn ni wọ́n kọ̀ láti wá san owó léyìí tó jẹ́ pé wọn yóò fi fún wọn ní ìwé míì, ṣùgbọ́n ó yẹ kí àjọ NBC náà jókòó kí wọ́n sì ronú nípa ohun tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú. Wọ́n mọ̀ wípé nǹkan ìṣẹnure nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ajé nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ sì rí bí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú yìí, bí kò sí tí ètò ààbò náà, ó jẹ́ ohun tó yẹ pé àwọn èèyàn nílò láti máa mọ ibi tí wọ́n yóò rìn sí àti ibi tí wọ́n yóò lọ sí. Ó ní pé fún ìdí èyí, kò wá tọ́ fún àjọ NBC náà láti rí i pé wọ́n gbégi dènà iṣẹ́ èyí tí àwọn ilé iṣẹ́ yìí ń ṣe, léyìí tó yẹ pé ó lè fa lọ́gbọ́lọ́gbọ́ lórílẹ̀‐èdè yìí. Ó wá pé ó yẹ kí àjọ ọ̀hún ní sùúrù fún àwọn ilé iṣẹ́ yìí ni kó di pé wọn yóò gbé ìgbésẹ̀ èyí tó gbé yìí. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ lẹ́yìn tó wà nínú ìwé ìròyìn The Punch fún tàárọ̀ tòní. Ẹ láǹfààní láti kà á níbẹ̀. Lọ́wọ́ kan náà, ìròyìn tún tẹ̀ wájú wípé ní ìpínlẹ̀ Zamfara, àwọn àgbẹ̀ tó wà ńbẹ̀ ni wọ́n ti ṣetán báyìí o láti jókòó sọ àsọyépọ̀, ṣe ìpàdé pẹ̀lú àwọn agbésùnmọ̀mí lónìí gangan. Ìròyìn ọ̀hún ti ṣe àfihàn fi ẹ̀kọ́ rẹ̀ ṣe mímu báyìí wípé àwọn àgbẹ̀ kan èyí tó wà ní ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti ṣetán báyìí o láti jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn adarí adarí nínú àwọn tó jẹ́ agbésùmọ̀mí lẹ́yìn tó ń da ìlú wọn láàmú. Wọ́n pe ṣẹ̀rí àwọn agbésùmọ̀mí ló jẹ́ pé wọ́n ti ń da ìgboro ìpínlẹ̀ Zamfara ọ̀hún láàmú, tó sì jẹ́ wípé wọn kò jẹ́ kí wọ́n rí mú mí. Wọ́n ní pọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ ló jẹ́ pé wọn kò lè lọ sí oko mọ́ látàrí bí àwọn tó jẹ́ agbésùmọ̀mí ṣe ń ṣe ìjọba ní ìpínlẹ̀ náà. Wọ́n pe ẹnìkan tí òun náà jẹ́ àwọn olórí nínú àwọn àgbẹ̀ tó sì jẹ́ agbẹnusọ fún àwọn àgbẹ̀ ọ̀hún, ìyẹn Abdulaziz Alkali, òun ló fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ìjọba àpapọ̀ ti pa àwọn tì, bẹ́ẹ̀ wọn kò sì dá àwọn lóhùn mọ́ láti ìgbà tí àwọn ti ń bẹ̀bẹ̀ wípé kó wá ṣàánú àwọn, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n kò dá wọn nù sí ẹ̀gbẹ́ kan ni. Ó pé lọ́wọ́ kan báyìí o, àwọn ti rí wípé ọ̀nà kan ṣoṣo láti rí wípé àwọn jẹ ayé ní àjẹgbádùn, bẹ́ẹ̀ sì rí àwọn lọ sí oko àwọn bó ti tọ́ àti bó ti yẹ, òun ló jẹ́ pé ní kí àwọn jókòó káwọn bá àwọn agbésùmọ̀mí sọ̀rọ̀ kí wọ́n lè jẹ́ kí àwọn rọ́nà lọ. Ó tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn ti sọnù ní ìpínlẹ̀ náà láti ọdún 5 sẹ́yìn. Ó pé wàhálà ọ̀hún ló jẹ́ wípé àwọn ti sọ ó kéré jù owó tó tó ₦30 billion nù, ìyẹn bílíọ̀nù 30 náírà lẹ́yìn wọ́n ti sọnù láàrin ọdún 6. Ó pé kódà owó tí àwọn táwọn ti sọnù báyìí pátápátá òun ló ti tó bí 50 billion naira, ìyẹn 50 bílíọ̀nù náírà. Ó tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ ọjà ni àwọn ń tà ní ìlú, ṣùgbọ́n tó jẹ́ pé lọ́wọ́ báyìí owó tí àwọn ń rí kò ju ₦2 billion lọ láàrin oṣù kan. Ó tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àkóbá lèyí ti ṣe fún àwọn báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú okòòwò àwọn. Ó ní pé láàkókò COVID-19 náà kọ́, ó ní pé ọ̀pọ̀lọpọ̀ wàhálà ni àwọn kojú tó sì jẹ́ pé ìjọba kò tiẹ̀ rí nǹkan kan ṣe fún àwọn. Ó tẹ̀wájú pé gbogbo nǹkan tí ìjọba bá ń ṣe ni wọn kò tiẹ̀ kí ń gbé àwọn pẹ̀lú, tí wọ́n sì kí ń sọ nǹkan kan fún àwọn. Ó ní pé èyí jẹ́ ohun tó ń dùn àwọn lọ́kànlọ́kàn tó sì ń ba àwọn nínú jẹ́. Àmọ́ ní ìgbà tí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá yóò sọ̀rọ̀, ìyẹn Mohammed Shehu, ó ní wípé iléeṣẹ́ ọlọ́pàá ò mọ̀ kankan nípa ìpàdé èyí tí yóò wáyé lẹ́ni láàrin àwọn àgbẹ̀ àti àwọn adarí àwọn agbésùmọ̀mí o. Ó tẹ̀wájú wípé ṣẹ́rí àwọn iṣẹ́ tàwọn láti pèsè ààbò fún àwọn àgbẹ̀ àtàwọn ará ìlú ní ìpínlẹ̀ Zamfara léyìí tí àwọn ń ṣe. Ó ní pé tí ò bá sí ètò ààbò, ó ní pé báwo ni àwọn àgbẹ̀ tòun ti àwọn tó jẹ́ agbésùmọ̀mí ṣe máa ríbi jókòó sọ pé àwọn ṣe fẹ́ ṣe sọ àsọyépọ̀. Ó ní pé ààbò tó wà ní ìlú táwọn ti ń pèsè òun gan ló fà ó. Ẹ wò, ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń sọ wípé àwọn àgbẹ̀ ti ṣetán báyìí o láti jókòó sọ àsọyé ọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ọ̀gálọ́gàá àti àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara. Àbẹ́ẹ̀rí pé ìyẹn gan tún kọ́ à. Ó dáa, nínú ìròyìn míì èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ yìí tá a máa fi káàdì gbogbo rẹ̀ nílẹ̀, òun ló ń sọ wípé àwọn agbésùmọ̀mí lẹ́yìn tí wọ́n jí àwọn èèyàn gbé, ìyẹn nínú ọkọ̀ ojú irin lójúnà Àbújá sí Kaduna, ni a gbọ́ wípé wọ́n tún ti fi àwọn mẹ́rin míì sílẹ̀ o. Àwọn agbésùmọ̀mí kan lẹ́yìn tí wọ́n jí àwọn èèyàn gbé ní ọjọ́ 28, ìyẹn ní oṣù kẹta ọdún tí a wà yìí, ìyẹn nínú ọkọ̀ ojú irin kan lójúnà Àbújá sí Kaduna, ni wọ́n ti fi àwọn mẹ́rin kan sílẹ̀, tó sì jẹ́ wípé lára wọn láti rí ìyá àgbàlagbà kan tí ò ju ọmọ ọdún 95 lọ, tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Hajiya Alimatu Atta, pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin kan tí orúkọ yẹn sì ń jẹ́ Adams Aliyu, pẹ̀lú àwọn méjì míì léyìí tó jẹ́ pé wọ́n ti wà lákòótó àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà. A gbọ́ wípé ọ̀rọ̀ ọ̀hún ló jáde láti ẹni tí ń ṣe Túkọ̀ Màmú, lẹ́yìn tí ń ṣe Olórí àti olùdásílẹ̀ ilé-iṣẹ́ kan tí a mọ̀ sí Desert Herald, tó sì tún jẹ́ agbẹnusọ fún Sheikh Ahmed Gumi. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé níṣe ni màmú ọ̀hún sọ̀rọ̀ náà jáde wípé wọ́n ti fi àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún sílẹ̀, tó sì jẹ́ wípé inú òun dùn púpọ̀ púpọ̀ lẹ́yìn tí wọ́n fi wọ́n sílẹ̀. Ó wá tẹ̀wájú nípa sísọ fún ààrẹ Muhammadu Buhari pẹ̀lú ìjọba àpapọ̀ wípé kí wọ́n jókòó ro ọ̀rọ̀ náà dáadáa láti rí wípé wọ́n gba àwọn yòókù sílẹ̀. Ó pé lọ́wọ́ kan báyìí pé arábìnrin kan léyìí tó yẹ pé òun náà wà lára àwọn tó sì wà níbẹ̀ tí ọjọ́ orí ò ju ọmọ ọdún 21 lọ, ìyẹn arábìnrin Azufa Leos John, ló jẹ́ wípé ó ṣeé ṣe báyìí o kí ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ Leah Sharibu. Ó ní pé tẹ́ ẹ̀ bá gbàgbé, Leah Sharibu ọ̀hún ló jẹ́ wípé wọ́n fẹ́ ní inú igbó ọ̀hún, tó sì jẹ́ wípé dèní a ò gbọ́ nípa rẹ̀ mọ́. Ó ní pé lọ́lọ́ báyìí ńkọ́, àwọn agbésùnmọ̀mí ọ̀hún tí ń nífẹ̀ẹ́ arábìnrin Azufa Leos John ọ̀hún tí ò ju ọmọ ọdún 21 lọ, tó sì jẹ́ wípé wọ́n fẹ́ fi ṣe aya. Ó ní bó bá pẹ́ bó bá pọ̀ jù, ó ní pé ó ṣeé ṣe o kí wọ́n sọ arábìnrin ọ̀hún di aya ọ̀kan lára àwọn olórí agbésùnmọ̀mí náà. Ìròyìn ọ̀hún èyí tí wàá tẹ̀wájú wípé màmá ọ̀hún tí wàá ṣe àfihàn wípé màmá Alimatu Atta ọ̀hún ni ó ti gba ìyọ̀ǹda báyìí pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin kan léyìí tó jẹ́ wípé ìyẹn náà jẹ́ àgbàlagbà tó sì ń bínú lẹ́yìn ìgbà tí àwọn agbésùnmọ̀mí ọ̀hún náà gbé lọ. Bẹ́ẹ̀ sì rèé, àtúgbọ́ wípé àwọn méjì míì ni wọ́n tún gbé tó sì fi àwọn náà sílẹ̀, yẹn Alhaji Modimbodi Bodinga pẹ̀lú ẹnìkan tí a tún mọ̀ sí Muhammed Sani Abdulmajid, tó sì jẹ́ mẹ́rin péré ni àwọn tí wọ́n fi sílẹ̀ o. Bẹ́ẹ̀ sì rèé, ẹni tí àwọn àmọ̀ sí màmú ọ̀hún wọ́n ń bẹ ìjọba àpapọ̀ tòun ti àjọ káàní láti rí wípé wọ́n ṣiṣẹ́, kí wọ́n sì má kọ̀ jókòó dá ọ̀rọ̀ ọ̀hún nù, kí wọ́n sì rí wípé wọ́n gba ọmọ ọdún 21 ọ̀hún sílẹ̀, ìyẹn Azufa Leos John, láti rí wípé àwọn agbésùnmọ̀mí wọn sọ̀rọ̀ ọmọ arábìnrin ọ̀hún di ọ̀rọ̀ Leah Sharibu. Bẹ́ẹ̀ sì rèé, wọn ò fi ṣe aya. Màmá ọ̀hún bẹ̀bẹ̀ títí pé kódà kó tún rí sí pé wọ́n gba àwọn 23 yòókù náà kúrò lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn èyí tí a mú wá fún yín lábala ibi tá a ti máa kàròyìn ọ̀hún wá fún yín gan lónìí sàn. Gbogbo ẹ̀rí láti mú wá fún yín lábala ọ̀hún. Ẹ wo, ẹ jẹ́ lọ sókè lọ́hùn náà. Tabadé a máa wá ìnànà gbogbo àwọn ìròyìn yìí èyí tá a kà fún yín ṣáájú.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Káàbọ̀ padà. Abala ibi tí a wà yìí, òun náà ní abala ibi tí a ti máa ń yànnà àwọn ìròyìn èyí tá a bá ti kà fún yín. Ẹ̀yin ẹ ti gbàgbé láti like wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì. Ẹ má gbìyànjú, ẹ má gbàgbé láti tẹ option all, ìyẹn lórí notification bell yín. Bákan náà ńkọ́, lórí ti Facebook, ẹ gbìyànjú láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ kọ èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé lórí ti Instagram yín, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, kẹ́ tó pín fáwọn ẹlòmíì láti máa gbádùn jẹ mùkútùn òun náà tẹ̀yìn tí ń gbádùn. Bákan náà sì rí, ẹ má gbàgbé ńkọ́ wípé ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ kan tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ìyẹn ló ń jẹ̀lẹ́ńkẹ́ bẹ́ẹ̀. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ wá pè wá. Yàrá ìpolówó ọjà gbọdọ̀ lẹ́ láǹfààní láti wá já sí o. Ó dà, lónìí, kí la fẹ́ sọ gan-an nípa àwọn ìròyìn ìta tí mo wá fún yín? Ìròyìn àkọ́kọ́ ni wọ́n fẹ́ ká kọ́kọ́ yìnbọn tí ẹ bá gbàgbé, a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari ti sọ wípé àfikún owó oṣù ló jẹ́ ohun tó jẹ́ wípé kò ní ṣeé ṣe nílẹ̀ yìí. Gbogbo wa la mọ̀ wípé Bí ebi ti ṣe ń pa àwọn èèyàn tó lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn èèyàn máa yọlẹ̀. Ebi yìí tó ń pa àwọn èèyàn báyìí pé ebi ń pa àwọn èèyàn, kò sówó. Tẹ́ni tó bá dédé báyìí pé bóyá oníṣẹ́ pátápátá ni, kò sóúnjẹ ńlẹ̀ ẹ̀, síbẹ̀síbẹ̀ ní pé òun lọ bí iṣẹ́, ẹ̀ẹ́dẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀ẹ́dẹ̀ rówó jẹun. Kí ló fà á? Ẹlòmíì ti fi owó oúnjẹ wọkọ̀ débi iṣẹ́ tán. Ẹlòmíì ti fi owó oúnjẹ, bí owó oúnjẹ, bí owó tó ń gbà lówó oṣù, bí owó oṣù ẹ̀ bí mẹ́ta, òun ló fi ń sanwó ilé. Ìgbà tó bá sanwó ilé, tó sanwó iná, tó ṣe gbá, tó ṣàwo, kí ló fẹ́ kú kù? Owó tí iléeṣẹ́ lè san lọ́ ti ń san yẹn, wọn ò lè san jù bẹ́ẹ̀ lọ. Tó bá lè ṣe àfikún, wá ṣàfikún. Ẹlòmíì ti yáwó kówó oṣù ẹ̀ tó dé. Àmọ́ síbẹ̀síbẹ̀, ìjọba àpapọ̀ sọ pé àwọn ò lè ṣe àfikún owó oṣù òṣìṣẹ́ ìjọba. Wọ́n wá ń nàka sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú COVID-19. COVID-19 àtọ̀dún wo? Lóòótọ́, a mọ̀ pé COVID-19 wáyé bẹ́ẹ̀. COVID-19 jẹ́ kórílẹ̀ Nàìjíríà sọ ọ̀pọ̀lọpọ̀ owó nù, tó pé bí òyìnbó ṣe bá ní pé àwọn fẹ́ jókòó sílẹ̀ nìsín, pé àwọn ò lọ bí iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ owó lórílẹ̀‐èdè Nàìjíríà máa sọnù o. Lè jẹ́ pé àwa náà mọ̀, kò sẹ́ni tí ó mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà sọ owó nù lásìkò ni. Àmọ́ síbẹ̀síbẹ̀, kí ìjọba àpapọ̀ gbìyànjú láti wo ìwé yìí, kí wọ́n sì gbìyànjú láti tí nǹkan ṣe wọ́n gógó yìí, tí nǹkan ṣe le fún ọmọ Nàìjíríà yìí, kó gbìyànjú láti fi nǹkan kan kún owó oṣù àwọn òṣìṣẹ́. Torí pé àìfi nǹkan kan kún owó oṣù àwọn òṣìṣẹ́, ebi rèé. Bẹ́ẹ̀ bébí bá ń pọ̀ jù lápọ̀jù, á jẹ́ káwọn ọmọ Nàìjíríà máa rò wípé ìjọba ń sún àwọn kan ògiri. Èyí gan ló máa fà á pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń béèrè wípé káwọn kò lọ kí ìpínyà dé. Bí ebi yìí bá ń pọ̀ lápọ̀jù, àwọn èèyàn tí wọ́n á pariwo sí pé ó dáa kó fi kún owó àwọn. Ìjọba sọ pé àwọn ò lè fi kún. Tí wọ́n á rí pé èyí gan máa mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ pé ó dáa, àwọn fẹ́ lọ, àwọn ò ṣe mọ́. Ìgbà tẹ́bi ń pọ̀, tí ìjọba àpapọ̀ kọ̀ láti gbọ́ràn sí wọn lẹ́nu, ìgbà wọn gan-an náà wà ní ṣe ohun tó wù wọ́n. Ṣé mo wípé bí nǹkan bá fẹ́ wọ́n lórílẹ̀‐èdè, mo ṣàlàyé tẹ́lẹ̀ nígbà kan rí wípé fún àpẹẹrẹ, bí ìrẹsì bá wọ́n bíyá láti 1,000, ìyẹn kóńgò kan, ó di 2,000, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀wà náà máa gbówó lórí. Kí nìdí tẹ́ pé tí ìrẹsì bá wọn, ẹ̀wà náà máa wọ́n? Ní pé ẹni tó ń ta ẹ̀wà, òun náà ń jẹ ìrẹsì. Iye tóun náà bá pa àbí èrè tóun náà bá rí lórí ẹ̀wà láfi ra ìrẹsì sílé. Tí ìrẹsì bá dẹ̀ ti wọ́n, ó túmọ̀ sí pé kí ni owó tó gbọ́dọ̀ máa pa wọlé, ó láti lọ sókè sí kó lè máa ríbi jẹun, kó má ba ṣe ìpalára fún ọjà tiẹ̀. Mo mọ̀ bí àwọ̀ tí mò ń sọ bí ó ń yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́gbọ́n ayé àti onímọ̀ràn. Tí bírò bá wọ́n, bírò tó fi ń kọ̀wé tó bá wọ́n, àbí ìwé tó ń fi ń kọ ìwé tó àwọn ọmọléèwé ń lò níléèwé tó bá wọ́n, bí wọ́n ń tà nísìnyí, wọ́n ń ta ìwé sí ní ₦200. Tó wọ́n yẹn bá tún wọ́n sọ sókè, tó ń ta ní bí 250, àwọn nǹkan míì máa tún wọ́n lọ́jà. Ìdí ni wípé ẹni tó ń ràwé tó ń tà á, àbí àwọn akẹ́kọ̀ọ́ táwọn náà ń ràwé, wọ́n nílò láti rí wípé àwọn náà owó míì tún wọlé fún àwọn tó ní ṣe ìpalára fún ọjà wọn. Bí nǹkan ẹ̀kọ́ bá wọ́n nu ọjà, ó ṣeéṣe kó ṣe àkóbá fún gbogbo àwọn ọjà yòókù. Àmọ́ nígbà mi lórílẹ̀ Nàìjíríà, ó lè má ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀, àmọ́ á ṣe àkóbá fún àwọn ọjà díẹ̀ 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 díẹ̀. Torí ẹ̀ ló fi jẹ́ wípé tí nǹkan bá ti wọ́n láwọn jù, epo wọn, èyí wọn, tọ̀hún wọn, láàrin oṣù mélòó, a gbọ́ pé epo ìtàn epo ó ti gbówó lórí. Ṣé ẹ̀yin ò mọ̀dí tẹ́ pé àwọn tó wà ní apá àríwá náà mọ̀ ṣe kí n pariwo pé nǹkan wọn? Ọ̀pọ̀lọpọ̀ wa ni ò mọ̀. Ó dáa, ẹ jẹ́ àṣàlàyé fún yín. Ṣé ní lápá àríwá náà, bó tilẹ̀ jẹ́ pé àwọn agbésùmọ̀mí ṣì ń ṣe ìkọlù lọ́pọ̀lọpọ̀ sí wọn, àwọn ìlú kan wà tó jẹ́ wípé àwọn agbésùmọ̀mí yìí wọn ò débẹ̀ bọ́ bẹ́ẹ̀, wọn ò dọ́dọ̀ wọn. Wọ́n rí ohun tó ní ṣe pẹ̀lú àgbẹ̀ ṣe dáadáa níbẹ̀, léde pé wọ́n ń gbin ìrẹsì, tó sì ń gbin oríṣiríṣi oúnjẹ. Ṣé ní àwọn oúnjẹ yìí lọ́ máa kó, lọ́ máa tà lọ fún àwọn ìlú yòókù léyìí tó súnmọ́ wọn ní òkè àríwá lọ́hùn. Tẹ́ bá débẹ̀, tó bá fẹ́ ra ìrẹsì, ẹ lè ra kóńgò kan ju ₦500, ₦600 lọ, léyìí táwọn ará ń bíbá ní 1,000 àti iye rẹ̀ sókè sí. Ìdí táwọn fi ń pariwo nígbà gan-an òun nìyẹn. Owó táwọn òṣìṣẹ́ wa ń gbàgbà ló ń gbà lọ́hùn náà, kò sí yàtọ̀. Nígbà tí wọ́n bá ń gba 20,000 bí, Fún àpẹẹrẹ ni o, táwọn yẹn náà ń gba 20,000 mẹ́ẹ̀ tó wá ra oúnjẹ, bí owó tó fi oúnjẹ láàrin oṣù kan is 10,000, ìwọ ti oúnjẹ ₦20,000 already. Tí wàá rí pé òyìnbó táwọn yẹn ò ní, tí wọn ò ní fi dàbẹ́ ni pé wọ́n ló lọ́wọ́ jù wọ́ lọ. Iye tí ó yẹ kí ìjọba mọ̀ wípé iye tí nǹkan wọn láwọn àgbègbè kan ó yàtọ̀ sí iye tí nǹkan kan fún wọn láwọn àgbègbè míì. Tí àwọn tó wà lápá àríwá lọ́hùn bá pariwo wípé nǹkan wọn, látàrí pé àwọn wọn ò ní wàhálà, tó yẹ pé àwọn most of nǹkan tó ń sọ yìí, àwọn fúnra ló ń pèsè ẹ̀. Ẹ máa délé ẹlòmíì lápá bẹ̀, gbogbo oúnjẹ tó fẹ́ jẹ fún ọdún kan ó ti wà nù yàrá yìí. Tí bá gbẹ̀mí iṣu ó ti wà nù díẹ̀, oúnjẹ tó fẹ́ jẹ fún ọdún kan ti wà nù díẹ̀ o. Wọ́n dẹ̀ ń ṣe oko, wọ́n fún wọn láyè láti ṣe oko yẹn dáadáa, tó yẹ pé wọ́n ní àyè láti ṣe oko. Àmọ́ lọ́dọ̀ tí wọ́n bí ilẹ̀ jẹ́ ká fi ṣe oko, bá bá ṣe tán, àwọn màálù ló máa wá jẹ gbogbo ẹ̀ wọ̀n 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 wọ̀n. Lọ́dọ̀ wọn lọ́hùn, bí màálù bá wọko lóko, iṣẹ́ ọlọ́pàá ní láti mú màálù ọ̀hún. Ẹni tó ní máa wá san iye owó tí oko yẹn worth, ìyẹn iye owó nǹkan tí oko màálù yẹn ti bàjẹ́, á san kó nígbà gba màálù ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ẹni tí ó lé oko lágbà màálù tá lọ tà, owó tó bá rí bẹ́ẹ̀ á fi ṣe kí ni, á fi dín nǹkan tó bàjẹ́. Bó jẹ́ màálù 10 ló bá lórí oko yẹn, wọ́n á kó gbogbo wọn bẹ́ẹ̀ lọ́yìn lápá àríwá lọ. Tẹ́gbẹ́ ní ìbá yìí kò ní ṣẹlẹ̀, ọ̀bẹ ló máa yọ, ogun máa ṣẹlẹ̀. Síbẹ̀síbẹ̀ ìwọ tó lóko gan ló máa tún pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. Tó pé àwọn arábí yìí, irọ́ pọ̀ lẹ́nu wọn gbà míì. Tẹ́gbẹ́ tó bá pa fún àwọn ọlọ́pàá wa báyìí, àwọn kò ní pé lọ́ mú. Wọ́n lè ní pé ìgbà táwọn máa débẹ̀, àwọn kọ̀ rí pé oko yẹn ti bàjẹ́ tẹ́lẹ̀ ni, àwọn kọ́ làwọn bàjẹ́ o. Kí lẹ fẹ́ ṣe sí? Ìgbà tó lọ́kọ̀ bá ní pé wọ́n máa gbé gbogbo náà má bínú, àbí ló jẹ́ pé nísìnyí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ àgbẹ̀ tó ní ilé iṣẹ́ oko, jẹ́ pé ó ní nǹkan kan tí wọ́n ń ṣe láti rí wípé wọ́n mọ odi yí oko wọn ká. Ṣùgbọ́n tó bá lówó ló ń ṣe bẹ́ẹ̀. Ààrẹ Muhammadu Buhari, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń bẹ̀ yín o láti rí pé ẹ ṣe àfikún owó yìí, àmọ́ ẹ̀ sọ pé rárá, wípé ogun Ukraine àti Russia òun náà tún fà á, ó tún pẹ̀lú. Ẹ má jẹ́ ká tanra wa o. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò láti jẹ ìgbáyégbádùn o. Wọ́n nílò láti gbé ìgbé ayé ní ìgbé ayé tó rọrùn, tó rọrùn jọjọ o. Torí pé àti mọ́ lọ sẹ́nu fẹ́lòmíì ò rọrùn mọ́. Tí ẹ bá ti ẹ̀rọ tàwọn àgbàlagbà, ẹ̀rọ tàwọn ọmọ kéékèèké yìí tí wọ́n bí. Tí bá ń pa àgbàlagbà, ṣé kó tó máa pọ̀ ọmọdé ni? Àgbàlagbà tí ìbá àgbàlagbà bá tiẹ̀ mú ebi mọ́ra, ọmọdé ńkọ́, ṣé kò ní jalè? Ṣé kò ní hùwà ìgbésùmọ̀mí? Ṣé kò ní bẹ̀rẹ̀ sí máa jí àwọn èèyàn gbé? Nǹkan tó ń jẹ́ kí iṣẹ́ yìí máa pọ̀ nílẹ̀ rèé, tó yẹ pé kò wá kí ń ṣe àwọn Fúlàní nìkan ló tó máa ń ṣe kínní yìí. Jẹ́ pé ẹ máa lè wọ́n lọ jíyàn gbé ìwọ yìí, ṣé orúkọ ẹ jẹ́ orúkọ Fúlàní ni? Ìgbà tó yẹ pé kò síṣẹ́ lóde, ebi ń pa ọmọ náà, à ń gbọ́n pọ́ ọmọ 13 years ń jíyàn gbé. Báwo lọ ṣe ń ṣe? Ń bọ́ lọ ti rí ìbọn pàtí lù ú rọgbọ. Kódà ẹ̀bẹ̀ náà làkún máa bẹ̀ ìjọba àpapọ̀ láti wá nǹkan ṣe sí apá abẹ́yẹn lọ́wọ́ kan náà. Bó tilẹ̀ jẹ́ wípé ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ti mẹ́ẹ̀ pátápátá, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ń kígbe owó lójoojúmọ́, tó ń pariwo ìjínigbé lọ́tùn, ìjínigbé lósì. Mẹ̀kúnnù kú ni wọ́n, àbí kí ló fẹ́ ṣe? Àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n wá kọ̀wé kọ̀wé kọ̀wé, wọ́n dọ̀ra wọn jọ adìgí, wọ́n kọ̀wé dáadáa, ó pọ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti kọ̀wé báyìí, tó wá ń béèrè pé kí iléeṣẹ́ ọlọ́pàá kó ọlọ́pàá fún àwọn láti bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn ní kíni ètò ààbò. Bẹ́ẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá náà sọ̀rọ̀, wọ́n ní pé àwọn kan wà jẹ́ pé lóòótọ́ náà ni wọ́n nílò ẹ̀ láti máa kọ́ wọ́n pẹ̀lú ọlọ́pàá, lóòótọ́ wọ́n nílò ẹ̀, àmọ́ àwọn kan wà jẹ́ pé àwọn ò ní fún tán bá ibú kíni wọn ò tiẹ̀ nílò ẹ̀ rárá ni. Wọ́n ní pé àmọ́ ìwé táwọn ti gbà ó ti pọ̀ jọjọ, kódà wọ́n sì mọ̀ pé ìwé sì máa wọlé sí o. Èyí tó túmọ̀ sí pé bí àwa mẹ̀kúnnù ṣe ń bẹ̀rù ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí làwọn olóṣèlú náà ti ń bẹ̀rù. Ó túmọ̀ sí pé tẹ́mi tí wọn ò ṣe dè, tẹ́mi tí wa ò ṣe dè, ikọ̀ nǹkan náà ni oníkálukú ló ń sá kìjòkìjò. Kí ni káwa mẹ̀kúnnù tá a wà lówó lọ́wọ́ láti pe àwọn ọlọ́pàá, kí ni káwa ṣe báyìí? Síbẹ̀síbẹ̀ ẹni pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣe ìdájọ́ lọ́wọ́ ara ẹ̀, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbébọn, àmọ́ àwọn olóṣèlú wa wọ́n wá ló ń pe àwọn ọlọ́pàá báyìí láti rí pé wọ́n pèsè ọ̀tọ̀ ààbò fún wọn. Ẹ mọ̀ pé ìlú ò rọrùn, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
Àwọn ọlọ́pàá yìí ti fẹ́ pè yìí láti máa ṣe ààbò fún yín. Àwọn ló yẹ kó máa ṣe ààbò fún àwọn ìlú wa, ló yẹ kó máa dúró láwọn ibì kankan ládùúgbò, láwọn ibì kankan lé ẹnu ìlérò, láwọn ibì kankan lórílẹ̀‐èdè, pé ọkọ̀ tẹ́ pé àwọn ibi pé wà strategic láti rí wípé wọ́n rí wípé ètò ààbò ń bẹ, ó dúró digbí. Tó bá kó gbọ́n ọlọ́pàá yìí fún àwọn tó jẹ́ olóṣèlú yìí, ẹjọ́ ta ló kù tó máa ṣọ́ wa? Tá bá pè bí àwọn olè ń jà, ẹ ló ọlọ́pàá à kò sẹ́ni kan station o. Ṣé nǹkan ṣe nǹkan tá máa gbọ́ nìyẹn ṣá? Lóòótọ́, a mọ̀ wípé ọlọ́pàá pọ̀ dáadáa nílẹ̀ yìí, kódà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì ń wọṣẹ́ ọlọ́pàá. Àmọ́ síbẹ̀síbẹ̀, wọ́n ní pé iye àwọn tí wọ́n kọ lẹ́tà yìí ló tiẹ̀ ń bè mí lẹ́rù. Lóòótọ́, wọn ò fi iye ẹ̀ síta, àmọ́ pẹ̀lú bí wọ́n ṣe ń mẹ́nubà, gbogbo àwọn olóṣèlú pọ̀ ní Nàìjíríà, tó dà wọ́n sọ pé gbogbo àwọn tó fẹ́ wà ní ilé ìgbìmọ̀ aṣòfin ló ń béèrè fún. Tẹ́wàá gbàgbé pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin sọ pé àwọn ń lọ fún ìsinmi, ìsinmi mà tí pé báyìí. Bóyá àwọn gan bí àtòrí ìbẹ̀rù bójó Àbújá wọn lọ fẹ́ béèrè fún ọlọ́pàá, àkútì mọ̀. Ṣe pé Elédùmarè nìkan ló ń fi ìṣọ́ ẹ̀ṣọ́ àwa báyìí? Àwa tá wà láyé tá yìí ń mí, àwa tá wà láyé tẹ̀ ń rí lójoojúmọ́, Elédùmarè nìkan ló máa ń ṣọ́ àwa. Àfi kí Elédùmarè wá ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà kù ní. Ẹ wo, kí a tó mú àwọn ìròyìn míì yànnàná ẹ̀ fún yín, ẹ jẹ́ sáré jíṣẹ́ kọ̀ fún yín ná. Ẹ jẹ́ lọ sókè náà, à ń bọ̀.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní ojúre.
Ẹ káàbọ̀ padà eré ètò wa, ètò yín náà la ṣì wà, Ojúmọ́ Aláyọ̀, níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun náà ṣì lórúkọ tèmi, èmi náà ṣì ní atọ́kùn yín fún tàárọ̀ tòní. Ẹ wo, ètò ọ̀hún tẹ̀wájú. Abala ibi tá a ṣe ń yànnàná àwọn ìròyìn tá a ti kà fún yín náà la ṣì wà. Ẹ jẹ́ kí a wo ìròyìn míì tí a fẹ́ mú yànnàná fún yín láàárọ̀ tòní tẹ̀wájú. Ẹ wo, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn àgbẹ̀ tó ń sọ wípé àwọn fẹ́ jókòó ṣe ìpàdé pọ̀ báyìí pẹ̀lú àwọn kíni, àwọn agbésùmọ̀mí. Etí wo ló ń bá ní gbọ́ wípé àgbẹ̀ tó ń tàwọn agbésùmọ̀mí fẹ́ jókòó ṣe ìpàdé pọ̀ látàrí bí ètò ààbò ṣe mẹ́ẹ̀ pátápátá ní ìpínlẹ̀ ọ̀hún? Àwọn tó jẹ́ àgbẹ̀ sọ wípé ṣẹ́yìn àwọn agbésùmọ̀mí wọn ti jẹ́ káwọn lọ sóko mọ́, wọ́n kàn ń pa àwọn ní ìpakúpa, wọn ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ owó làwọn ti sọnù. Wọ́n pé owó tó tó ₦50 billion sí ₦30 billion làwọn ti ń sọnù ní gbogbo ọdún. Bẹ́ẹ̀ wọ́n ní pé owó tó tó ₦2 billion ni àwọn wá ń pa. Wọ́n ní pé kódà ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti bàjẹ́. Wọ́n ní pé láti ọdún 5 sẹ́yìn làwọn ti ń bẹ ìjọba ìpínlẹ̀ Zamfara pé kó jọ kó rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, tó sì jẹ́ pé níṣe níbí ni wọ́n dà àwọn nù bí omi ìṣọwọ́. Wọ́n ní pé kí làwọn wá fẹ́ ṣe? Wọ́n ní kò sí ṣe kò sáì ṣe o. Wọ́n ní èní gan-an níbí máa wọlé. Wọ́n lè ní gan-an làwọn fẹ́ lọ kojú àwọn ọ̀gá lọ́gá àwọn agbésùmọ̀mí ọ̀hún, táwọn yóò sì jókòó ṣe ìpàdé pọ̀. Ẹ jọ̀ọ́, bó bá ṣe ìpàdé ọ̀hún, ṣé láabi ò ní ṣẹlẹ̀ sí wọn bí? Àwọn àgbẹ̀ agbésùmọ̀mí tó bá ń sọ̀rọ̀ bí ẹni lọ bí kan nínú àwọn àgbẹ̀ ó wà lọ sọ̀rọ̀ kan kọjá, ṣé wọn ò ní dáńbọn? Ha, èyí ló ń bà mí lẹ́rù nígbà tí mi náà rí ìròyìn yẹn láàárọ̀ tòní. A ti máa ń gbọ́ wípé àwọn ìjọba ń jókòó pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Garba Shehu gan fi ìdí ẹ̀ múlẹ̀ pé àwọn sọ̀rọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí lẹ́yìn táwọn fi fi àwọn ẹbí kan tàwọn agbésùmọ̀mí sílẹ̀, pé kó lè fi fi àwọn kan lẹ́yìn tó yẹ pé wọ́n kó lójú ọkọ̀ ojú irin náà sílẹ̀. Àmọ́ ní báyìí, àwọn àgbẹ̀ ló fẹ́ jókòó pẹ̀lú àwọn agbésùmọ̀mí láti ṣe ìpàdé pọ̀ báyìí. Ha, èyí máa ń kọ́ wa lóminú kẹ̀. Ṣé ẹ rí wípé bí ìjọba àpapọ̀ ti ṣe fi ọwọ́ yẹ̀bẹ́kẹ́ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ náà ṣe fi ọwọ́ kí mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, tó ń sọ wípé ètò ààbò wà láwọn ìpínlẹ̀ ń ló yẹ pé ó jẹ́ kí ọ̀rọ̀ yìí máa fẹjú kẹ́kẹ́kẹ́ sí o.
Ẹ wò nísìnyìí, àwọn àgbẹ̀ yìí wọn ò ní nǹkan tó fẹ́ ṣe mọ́. Ìgbà tó pé ìbọn olówà lọ́wọ́ tiwọn. Bẹ́ẹ̀ ìjọba àpapọ̀ ò gbà kẹ́nikẹ́ni gbé ìbọn. Àbí ṣé wọ́n máa wò ní wọ́n máa wò kí àwọn àtìláwí ìwà pa wọ́n dànù ni? Wọn ò kú ní ṣe bẹ́ẹ̀, wọ́n gbé ìgbésẹ̀ kù ni. Ha! Ẹ̀yin lọ́gbọ́n ayé, ẹ̀yin ọlọ́mọ̀ọ́mọ̀, ó yẹ kí ẹ̀yin náà máa wo ọ̀rọ̀ yìí. Kẹ́ jẹ́ kí a máa wo ibi tí làbárí ọ̀rọ̀ yóò já sí. Ó ṣe pé lẹ́yìn ìpàdé tó bá fẹ́ ṣe lónìí, ó yẹ jẹ́ kí a gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tó bá fẹ́ sọ, ó ṣeé ṣe ni o. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé ètò ààbò wà ní ìpínlẹ̀ ọ̀hún, torí pé kí ni àwọn ń ṣe pèsè ètò ààbò òun gan ló fà dé pé àwọn tó jẹ́ àgbẹ̀ ọ̀hún fi lè sọ pé àwọn fẹ́ rìn lọ bá àwọn tí ó jẹ́ àtìláàwí yìí. Ó dípò àwọn ọ̀dẹ̀ mọ̀ kankan nípa wípé àwọn tó jẹ́ àgbẹ̀ tó ń ta agbésùnmọ̀mí fẹ́ jókòó ṣe ìpàdé pọ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àmọ́ nǹkan máa gbọ́ nínú àwọn ìròyìn wa èyí tó máa tẹ̀lé lẹ́yìn ètò tòní. Ẹ wò, torí àkókò, nítorí àkókò tí ò bá wa ṣọ̀rẹ́ mọ́, ẹ jẹ́ kí a fi gbogbo ìyànnà sí apá ibẹ̀ yẹn. Ìyẹn ni pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yóò máa mọ ní òní lápá ibi tí ayọ̀nà ìròyìn tòní dé. Ẹ wò ó, Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Àjò ò lè dùn kí onílé má rí lé o. Tí di ọ̀la tá a tún máa fi ètò ohun tayọ̀ pàdé lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Ẹ wò ó, tó bá dọjọ́ Ajé, ẹ jẹ́ á tún pàdé. Ó tún dijọ́ mi, ọjọ́ rẹ̀ ó dìgbà o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV,